I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay.
Èyí ni àwòrán ìgbà tí epo wọ́n ní ọdún 1974 ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Way back a year ago. I've changed for the better.
Kí ni nǹkan tẹ̀yin rò? Ṣáà ń rewájú sí ni àbí à ń rẹ̀yìn? Ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ ẹ rò, torí pé epo tún ti ń kórajọ láti wọ́n. Ẹ má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì yìí. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ. Ẹ sì má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí tó bá jẹ́ pé Yorùbá pọ́nbélé lẹ́yìn náà. Ẹ ṣeun.
I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet.